Kú dédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àkókò tó wà nínú ìròyìn náà. Olùdámọ̀ràn tẹ́lẹ̀ sí igbákejì ààrẹ tẹ́lẹ̀ Yẹmí Ọ̀ṣínbàjò, ìyún Alwal Hasan, náà ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí olórí ilé ìgbìmọ̀ aṣòfin àti igbákejì rẹ̀ lórí ẹ̀sùn tí ó fi kàn wọ́n. Àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Kaduna ni wọ́n ti ké gbàjarè síta lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani eléyìí tó ń peléke sí i lágbègbè náà. Alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti ké sí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump láti wá dóòlà ìjọba tiwantiwa lórílẹ̀-èdè Nàìjíríà. Sultan tìlú Sokoto Alhaji Saad Abubakar ti ké sí ìjọba ìpínlẹ̀ Sokoto láti jẹ́ kí àwọn olórí ìbílẹ̀ náà láǹfààní sí owó oṣù. Àwọn olùgbé kan nípínlẹ̀ Èkó náà ni wọ́n ti gún òṣìṣẹ́ ikọ̀ ológun kan pa nípínlẹ̀ náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá, ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Olùdámọ̀ràn tẹ́lẹ̀ sí igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Yẹmí Ọ̀ṣínbàjò Alwal Hasan náà ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí olórí ilé-ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio àti igbákejì rẹ̀ Barau Jibrin lẹ́yìn ìgbà tí ó fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n gba rìbá owó tó tó mílíọ̀nù 10 dọ́là láti gbégi dínà alága tuntun fún àjọ tó ń rí sí iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà Abdullahi Ramat, eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣẹ̀ṣẹ̀ yàn. Ẹ̀bẹ̀ náà ló wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí aṣòfin dúnkòokò láti gbé e lọ sí ilé-ẹjọ́ lórí ẹ̀sùn náà. Ó ní òun wá fìdí ẹ̀ múlẹ̀ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni ẹ̀sùn náà tí kò sì dára tó sí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ àti olùdarí rẹ̀. Lákòótán, Alwal Hasan ti rawọ́ ẹ̀bẹ̀ sí Godswill Akpabio àti igbákejì rẹ̀ Barau Jibrin lórí ẹ̀sùn náà. Àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Kaduna ní Gúúsù ní ìjọba ìbílẹ̀ Kagarko nípínlẹ̀ náà ni wọ́n ti ké gbàjarè síta lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpa eléyìí tó ń peléke sí i lágbègbè náà. Bákan náà ni wọ́n ké sí àwọn aláṣẹ láti gbé ìgbésẹ̀ ní kíákíá láti fòpin sí àwọn ìṣẹ̀lẹ̀ náà. Àwọn olùgbé náà sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tí alága wọn Musa Haruna buwọ́lù lónìí ọjọ́ Ìṣẹ́gun. Wọ́n ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní agbègbè Gudukushe ní ìjọba ìbílẹ̀ Kagarko tí ó sì ti sọ gbogbo ìlú náà dahoro. Wọ́n ní àwọn olùkọlù náà ya wọ agbègbè náà tí wọ́n sì gbẹ̀mí arákùnrin kan àti àbúrò rẹ̀. Bákan náà ni wọ́n jí àlùfáà ìjọ Kátólíìkì kan gbé. Wọ́n ní ìkọlù àwọn Fúlàní agbésùmọ̀mí náà ni ó ti ń di lemọ́lemọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ó sì ti mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ tí wọ́n sì ti da gbogbo agbègbè náà rú. Lákòótán, wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ ní kíákíá láti gbógun ti àwọn ìṣẹ̀lẹ̀ náà. Alága tuntun ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) Tanimu Turaki náà ni ó ti ké sí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump láti wá dóòlà ìjọba tiwantiwa lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní olú ilé ẹgbẹ́ náà lónìí ọjọ́ Ìṣẹ́gun ní olú ìlú lẹwa Àbújá. Eléyìí náà wáyé lẹ́yìn ìpayà eléyìí tó bẹ́ sílẹ̀ ní olú ilé ẹgbẹ́ náà. Bákan náà, Turaki fẹ̀sùn kan alákòóso fún olú ìlú lẹwa Àbújá Nyesom Wike fún líléwájú àwọn oníwà jàgídíjàgan pẹ̀lú àtìlẹ́yìn àwọn òṣìṣẹ́ ọlọ́pàá láti wá dá rògbòdìyàn sílẹ̀ ní sẹkítẹ́rìàtì ẹgbẹ́ náà. Lákòótán, Turaki ti ké sí ààrẹ Donald Trump láti wá dóòlà ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ohun tó wà nílẹ̀ yìí ó kọjá ìṣenúnibíni sí àwọn ọmọlẹ́yìn Kristi nìkan o. Ó ní ìjọba tiwantiwa gan ó ti wà lábẹ́ ìdúkokò. Sultan tìlú Sokoto Alhaji Saad Abubakar ti ké sí ìjọba ìpínlẹ̀ Sokoto láti wáá fi àwọn olórí ìbílẹ̀ sínú ìmúṣẹ owó oṣù ó kéré tán ẹgbẹ̀rún 70 náírà ₦70,000. Ẹ̀bẹ̀ yìí wáyé lọ́jọ́ Àìkú lásìkò ìpàdé gbogbogbò eléyìí tí ìgbìmọ̀ tó ń rí sí ètò ìnáwó àti ọrọ̀ ajé ìpínlẹ̀ ṣètò rẹ̀ ṣáájú ètò ìsúná ìpínlẹ̀ tọdún 2026 eléyìí tí Alhaji Kabiru ṣojú rẹ̀.
Bákan náà, ìpàdé náà tún ní ìfọwọ́sowọ́pọ̀ láti ọ̀dọ̀ àwọn aṣojú àwọn ènìyàn tó ń jẹ́ aláàbọ̀ ara, ẹgbẹ́ àwọn obìnrin àti àjọ àwùjọ, eléyìí tó ń ṣàfihàn àwọn ìṣòro pẹ̀lú ìpèsè omi, àga iléèwé, ètò ìlera àti ìrónilágbára àwọn ọ̀dọ́. Alábòójútó fún ìgbìmọ̀ náà, Amòye Abubakar Zayyana náà ni ó ti sọ di mímọ̀ nínú ìpàdé náà jẹ́ wípé ìpàdé náà jẹ́ ìfọkànsìn láti mú kí ìkànsíra ẹni gbòòrò lórí àbájáde ètò ìsúná tọdún 2026. Lákòótán, gómìnà ìpínlẹ̀ Sokoto Ahmad Aliyu ti fi ọkàn àwọn ènìyàn balẹ̀ wípé àwọn ìpinnu ìsúná náà yóò tẹ̀síwájú fún àwọn iṣẹ́ àkànṣe ní àwọn ilé ìjọsìn, ètò ẹ̀kọ́, omi àti ètò ìlera. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé àkànṣe iṣẹ́ náà yóò mú ìlọsíwájú dé bá iná mọ̀nàmọ́ná, àwọn ohun èlò ilé ìwé àti àwọn ètò ìrànlọ́wọ́ àwọn ọmọdé. Àwọn olùgbé agbègbè Ọ̀rẹ́méjì ní agbègbè Ṣáṣá ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ nípínlẹ̀ Èkó náà ni wọ́n ti wà nínú ìbẹ̀rùbojo látàrí bí àwọn ènìyàn kan ṣe gún òṣìṣẹ́ ikọ̀ ológun orí afẹ́fẹ́ orílẹ̀-èdè Nàìjíríà pa ní ọjọ́ Àìkú, ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún 2025 tí a wà yìí. Wọ́n ní olùgbé kan ní tí wọ́n máa ń pè ní Bàbá náà ni ó ṣàlàyé wípé àwọn arákùnrin kan ni wọ́n ń gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbègbè náà, tí bọ́ọ̀lù náà sì ṣèèṣì lọ bá arákùnrin kan tó ń kọjá lọ. Ó ní kò sí ẹni tó mọ̀ wípé òṣìṣẹ́ ikọ̀ ológun ni nítorí pé kò wọ aṣọ iṣẹ́. Ó ní níṣe ló mú bọ́ọ̀lù náà tí ó sì na ọmọ tó gbá bọ́ọ̀lù náà mọ́. Ó ní àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀, ṣùgbọ́n ó padà fa ọ̀bẹ yọ lápò rẹ̀ tí ó sì bẹ́ bọ́ọ̀lù náà, tí ó sì tún dúnkokò wípé ẹnikẹ́ni tó bá súnmọ́ òun, òun yóò gún ẹni náà. Ó ní ọ̀kan lára àwọn arákùnrin náà gbìyànjú láti gba ọ̀bẹ náà lọ́wọ́ rẹ̀ tí ó sì gún òṣìṣẹ́ ikọ̀ ológun náà. Ó ní síbẹ̀síbẹ̀ náà kò sí ẹnikẹ́ni tó mọ̀ wípé òṣìṣẹ́ ikọ̀ ológun ni. Ó ní lójú ẹsẹ̀ ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn tí ó sì ní pé ẹlẹ́kọ̀ọ́rùn ti padà polówó lórí rẹ̀. Ṣùgbọ́n agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Abímbọ́lá Adébísí náà ni ó ti tako ọ̀rọ̀ náà tí àwọn olùgbé agbègbè sọ, tí ó sì sọ di mímọ̀ wípé ó sọ di mímọ̀ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ lórí ẹ̀rọ ìléwọ́ lánàá òde yìí wípé òṣìṣẹ́ ikọ̀ ológun náà ṣì wà láyé, ó ṣì wà láàyè. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Olùdámọ̀ràn tẹ́lẹ̀ sí igbákejì ààrẹ tẹ́lẹ̀ Yẹmí Ọ̀ṣínbàjò, Alwal Hasan náà ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí olórí ilé ìgbìmọ̀ aṣòfin àti igbákejì rẹ̀ lórí ẹ̀sùn tí ó fi kàn án. Àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Kaduna ti ké gbàjarè síta lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani lágbègbè náà. Alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti ké sí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump láti wá dóòlà ìjọba tiwantiwa lórílẹ̀-èdè Nàìjíríà. Sultan tìlú Sokoto Alhaji Saad Abubakar náà ni ó ti ké sí ìjọba ìpínlẹ̀ Sokoto láti jẹ́ kí àwọn olórí ìbílẹ̀ náà láǹfààní sí owó oṣù. Àwọn olùgbé kan nípínlẹ̀ Èkó náà ni wọ́n ti gún òṣìṣẹ́ ikọ̀ ológun kan nípínlẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ní Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.